Aláròye máa wí o.
Àwọn agbébọn ya bo ṣọ́ọ̀ṣì ECWA ní Kogi, wọ́n jí ọ̀pọ̀ olùjọ́sìn wọgbó lọ. Láti aago 4 àárọ̀ ọjọ́ Àìkú Sannde ọjọ́ 14 oṣù kejìlá ọdún 2025 làwọn jàǹdùkú agbébọn ti bẹ̀rẹ̀ sí ní ṣọṣẹ́ káàkiri àgbègbè Kabba àti Bunu nípínlẹ̀ Kogi. Bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn léṣe ni wọ́n ń pààyàn, tí wọ́n sì ń jí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn gbé wọnú igbó lọ. Àwọn jàǹdùkú náà pa ẹnì kan, wọ́n sì jí ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ Evangelical Church Winning All ECWA gbé lágbègbè Ahaz-Kiri níjọba ìbílẹ̀ Kabba òun Bunu. Gẹ́gẹ́ bí Aláròye ti gbọ́, níṣẹ́ làwọn agbébọn náà bẹ̀rẹ̀ sí ní yìnbọn kíkankíkan bí wọ́n ti ń wọnú ìlú náà wá. Lẹ́yìn èyí ni wọ́n mórí lé ilé ìjọsìn ECWA níbi tí ìsìn ti ń lọ lọ́wọ́, wọ́n sì ṣínà ìbọn bò wọ́n. Ìròyìn láti ẹnu àwọn èèyàn àgbègbè náà ṣàlàyé síwájú sí wípé kò sẹ́ni tó tí ì lè sọ pàtó pé iye èèyàn báyìí ló kú. A rí òkú ẹnì kan, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹbí ló ń wá àwọn èèyàn wọn. À ń ṣe ìsìn lọ́wọ́ làwọn àtìláàwí yìí dé tí wọ́n sì dojú ìbọn kọ wá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló fara pa nínú ìkọlù-kọgbà ọ̀hún nígbà tí àwọn jàǹdùkú yìí kó ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọnú igbó lọ. Aráàlú tí kò fẹ́ ká dárúkọ òun yìí ní àgbègbè méjì làwọn agbébọn yìí ti ṣọṣẹ́ papọ̀ lásìkò kan náà. Ó ní wọ́n tún ṣọṣẹ́ ní Ilai àti Òkèàgì níbi tí wọ́n ti pa ẹni mẹ́ta. Bákan náà ni wọ́n ní àwọn àtìláàwí yìí ti kọ́kọ́ lọ sí abà Jamroro láàrin Òkèàgì àti Takete Isao tí wọ́n sì fẹ̀mí ẹni méjì ṣòfò. Lára àwọn jàǹdùkú wọ̀nyí tí wọ́n pín ara wọn ní ìsọ̀rí ìsọ̀rí ti tún ṣọṣẹ́ ní ìtòsí iléèwé gíga Ilai, wọ́n pa ẹnì kan, wọ́n sì jí àwọn mẹ́ta gbé lọ. Àwọn ará Tífì tí wọ́n jẹ́ àgbẹ̀ aládàá-ńlá ló ń gbé Jamroro, nígbà tí àwọn àgbẹ̀ Bàṣà ń gbé abà tó wà lẹ́bàá Ilai. Àwọn ará Bàṣà yìí ṣẹ̀ṣẹ̀ kó dé àgbègbè yẹn láti wáá tẹra mọ́ iṣẹ́ oko ní gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ. Aṣòfin tó ń ṣojú àgbègbè náà, Sẹ́nẹ́tọ̀ Sunday Karimi, sọ nínú àtẹ̀jáde kan wípé ìwà láabi làwọn jàǹdùkú wọ̀nyí hù, ó sì lẹ́tọ̀ọ́ kí wọ́n fimú kàtà òfin. Bákan náà ló ṣàkíyèsí pé ìdojúkọ àgbègbè náà ti di lemọ́lemọ́ àti pé ó yẹ kí ìjọba náà wá ọ̀nà láti yẹjú àwọn jàǹdùkú náà kúrò nípìnlẹ̀ Kogi. Ètò ààbò tó ń rẹ̀yìn lójoojúmọ́ yìí kò dáa tó. Ó yẹ kí ìjọba àpapọ̀, tìpínlẹ̀, tìbílẹ̀ àti gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn jọ pa ìmọ̀ pọ̀ láti gba àwọn ará Kogi lọ́wọ́ àwọn agbébọn tí wọ́n ń fojoojúmọ́ sọ̀rọ̀ bíi àgbọ̀n. Sẹ́nẹ́tọ̀ ọ̀hún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn olùjọ́sìn táwọn jàǹdùkú wọ̀nyí jí gbé níjọ Kérúbù àti Séráfù tó wà ní ìlà-oòrùn Yàgbà ní nǹkan bíi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ṣì wà lọ́dọ̀ wọn tí wọn kò tí ì tú wọn sílẹ̀. Ẹ̀wẹ̀, kọmíṣánná fún ètò ìròyìn Kingsley Fanwo bá àwọn èèyàn àgbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ kẹ́dùn. Ó ní gbogbo ìgbésẹ̀ níjọba ń gbé láti gba àwọn èèyàn tí àwọn jàǹdùkú náà jí gbé padà. Taiwo Ọlárẹ̀wájú ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.